Ẹ ǹlẹ́ o, orúkọ mi ni Ìyáàfin Ògúnfúyè. Èyí ni láti fi tó gbogbo àwọn ọmọ ilẹ̀ káàárọ̀ òjíire tí ó wà ní òkè òkun tí wọ́n ń fẹ́ láti kọ́ èdè Yorùbá tàbí kí àwọn ọmọ wọn kọ́ èdè náà. Yorùbá ní tẹnitẹni, tàkísà ń tààtàn. Èdè abínibí ẹni ṣe pàtàkì púpọ̀. Tí ẹ bá fẹ́ kí àwọn ọmọ yín lókè òkun tàbí ní orílẹ̀-èdè Nàìjíríà kọ́ láti máa sọ àti láti lè máa ka èdè Yorùbá, ẹ pè Ìyáàfin Ògúnfúyè tàbí Rebecca Ṣàgbénró lórí àwọn ẹ̀rọ ìbánisọ̀rọ̀ wọ̀nyí: 08099355752, lẹ́ẹ̀kan sí 08099355752 tàbí 09012227592, lẹ́ẹ̀kan sí 0901222.